Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Afẹ́nifẹ́re kò gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ o, Tinubu la máa dìbò fún, Akérédolú ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò gba ẹnu àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ rárá lórí bí alága ẹgbẹ́ náà Pa Ayọ̀ Adébánjọ ṣe já olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ní òǹtẹ̀ fún ipò ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Láti bíi oṣù mélòó kan sẹ́yìn ni alága ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Ayọ̀ Adébánjọ ti ní ẹ̀yìn Peter Obi ni òun pọ̀n sí láti dupò ààrẹ Nàìjíríà. Pa Adébánjọ ní ìdí tí òun fi tò sẹ́yìn Obi ni wípé ẹ̀yà Ìgbò ló kàn láti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí nítorí ẹ̀yà Yorùbá àti Haúsá ti ṣe ààrẹ kọjá àmọ́ Ìgbò kò tíì débẹ̀. Ìpinnu Pa Adébánjọ ti fa onírúurú awuyewuye láàárín àwọn ènìyàn, pàápàá àwọn Yorùbá tó gbàgbọ́ wípé ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá kó ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ní ohun tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ náà kì í ṣe ohun tí gbogbo àwọn ọmọ Yorùbá fọwọ́ sí. Akérédolú ní kódà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re gan ìyapa ẹnu ti wà lórí ìpinnu yìí nítorí àwọn kan nínú ẹgbẹ́ náà kò faramọ́ ìkéde Pa Adébánjọ. Ó ní olùdíje lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Bọ́lá Tinubu nìkan ni olùdíje tó lè mú àyípadà ọ̀tun bá gbogbo ìpèníjà tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Ó fi kún un pé ṣíṣe ètò ìjọba àpapọ̀ tòótọ́ nìkan ni ó lè mú ìgbà tuntun bá Nàìjíríà tó sì lè tẹ orílẹ̀-èdè yìí síwájú. Akérédolú nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Richard Ọlátúndé fi síta ní òun ní ìgbàgbọ́ pé Tinubu bá di ààrẹ, ó máa ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà béèrè fún. Ó tẹ̀síwájú pé Tinubu nìkan ló ní ìrírí ìjọba àwaarawa jùlọ nínú gbogbo àwọn tí wọ́n jọ ń díje dupò ààrẹ Nàìjíríà. Tinubu nìkan ló ní ìrírí tó péye láti ṣe àtúnṣe sí gbogbo ìṣòro tí àwọn ọmọ Nàìjíríà là kọjá gẹ́gẹ́ bí ó ṣe ṣe nígbà tó wà ní ipò bíi gómìnà ìpínlẹ̀ Èkó. Bákan náà ló fi kún pé tí Tinubu bá di ààrẹ, gbogbo ẹ̀yà ni yóò ráyè nínú ìjọba rẹ̀ láì fi ti tẹ̀sìn tàbí ẹ̀yà ṣe. Nígbà tí Tinubu ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, gbogbo ẹ̀yà ló kó sínú ìjọba rẹ̀ tí èyí sì ṣokùnfà ìdí tí àwọn ẹ̀yà bíi Haúsá, Ìgbò ṣe lè wá sí ìpínlẹ̀ Èkó fún ọrọ̀ ajé.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.